Àwọn kan sọ lẹ́yìn tó mẹ́ta yìí, wọ́n yàrá ìjà àdúrà mi, ó pẹ́ tẹ́ ti fi ṣe àrọ̀ egun, apá ń ro mí, ẹsẹ̀ ń ro mí, mi ìgbádùn ara mi. Ṣé pé tíyẹn bá ti ń tó èjì kan lọ ní ilé mi, ẹlòmíì máa ń dàgbà sí ara, ẹlòmíì ojú ló dàgbà sí, ẹlòmíì ẹ̀yìn, ẹlòmíì ìgúnpá. Nínú iṣẹ́ tá a ti fi àárọ̀ wá ṣe, ẹlòmíì iṣẹ́ oko ló ṣe jù, yóò wá rí jọ sí ibì kan lọ́jọ́ alẹ́. Ẹlòmíì sì lọ́wọ́ ọ̀tá nú, ṣùgbọ́n iṣẹ́ yìí, àtọwọ́ ọ̀tá o, àtọwọ́ ọ̀tá o, ó ṣiṣẹ́ fún gidi gan. Gbogbo àti ń dùn wọ́n, tó bá ń lò ó, iṣẹ́ ọmọ pé iṣẹ́ gidi ni. Bọ́ ṣe rí, bá mi lọ gbìyànjú. Mo ní mo lọ́wọ́ ọ̀tá nú, mo iṣẹ́ gidi ni, iṣẹ́ gidi ni. Ó kàn fáwọn o. Ẹ bá tí mo ti fi iṣẹ́ kan sílẹ̀ tí mo sọ pé ewé ọparun wọ́n rí péjì mi àti àìdán àti ẹ̀rù alamọ, mo ní kẹ́ ẹ ṣe é, iṣẹ́ gidi ni, iṣẹ́ gidi ni. Bẹ́ẹ̀ sì fi kíní pòròpórò ẹ̀yìn àgbọn tẹ́ fi sí, ó tún confam gan. Ibùdó tí ọmọ tọmọ bá ní sickle cell SS tí máa ń lo iṣẹ́ yìí, iṣẹ́ gidi ni. Ọmọ tó ní SS tí máa ń lo iṣẹ́ gidi ni, confam ni o. Gbogbo tó lè máa jẹ́ pé iṣan ń fà mí, ara mi ń ro mí, èmi ìgbádùn ara mi, iṣẹ́ gidi ni iṣẹ́ yìí. Òun náà mo tó wá fún níṣẹ́ mi ṣe lásán. Mo ní kẹ́ ẹ máa follow ní, ẹ follow page yìí, Àdúrà Mi Gbà Turaki nílùú dẹ̀ l'Ondo State, ọmọ Ìrágbìjí. Ẹ tún wò míì, òun tún ní èso náà pè ní èso láàpupa. Lẹ bá ń follow page, mo fẹ́ fi iṣẹ́ ìyọnú ẹ̀ tó pé ó lànà gidi lẹ́jọ́ mẹ́ta ẹ̀ ní ìtùfi sílẹ̀ fún yín. Tẹ́ mọ̀ pé ẹ̀bẹ̀ àwọn àgbà gidi, ẹ̀yọ́nú àwọn àgbà gidi bí mo ní pé ẹ follow page, ẹ follow page, ẹ ti ń follow, inú mi ní ẹ ń dùn sí yín. Ẹ bá ti ẹ gun, ẹ já díẹ̀ báyìí níwọ̀nba, ẹ wọ, ẹ gùn, ẹ gùn kúnná, ẹ tún wá ti gégé mù ní mo lè kí mú yín wá sí díẹ̀. Ẹ ti gégé mù ní èso gégé mù, ẹ gùn, ẹ já díẹ̀, ẹ lè yá lọ́jà. Kò jẹ́ kí ṣe náà kó jẹ́ tòjọ́, ẹ yá àyè kó jẹ́ tútù, ẹ gùn papọ̀ síbì kan. Ẹ wá wá káńfọ̀, ẹ pò mọ́ṣẹ, ẹ máa fi wẹ gbogbo ara. Ara ń dùn mí, ara ń ro mí, mi ìgbádùn ara mi. Wọ́n wá mú lára ẹ̀ díẹ̀, wá pò mọ́ òrì, mú díẹ̀ lára ẹ̀ náà, wá tún pò mọ́ òrì, tó fi pò gbogbo tí ń dùn ọ́ yẹn, orúkọ tí ń dùn ọ́, gbogbo ẹsẹ̀ tí ń fà ọ́ jẹ̀ǹjẹ̀ǹ, ẹsẹ̀ bá ń wú gan, tó fi pa, tó fi fọ́, tó bá tún tẹ̀gùn mọ́lẹ̀, tó fi fọ́, iṣẹ́ tó tẹ̀ nǹkan mọ́lẹ̀, tó ọmọ nǹkan tó tẹ̀ mọ́lẹ̀, tó fi fọ́ ọmọ tẹ́gbẹ́ ara tí ń dùn ọ́ kẹ̀kẹ́kẹ́ tẹ́ra lé kàkàkàkà, yóò dì ọ́. Àlùbáríkà Ọlọ́run ni, àjẹbí bá tèmi ni, àjẹbí tèmi kì í lọ kọ́ṣẹ́ mi kankan ní tí mo gbà lọ bàbá tèmi ni. Mo sì fò òtítọ́ ọ̀nù lò ó, òun ni mo fi ń fún yín, èyí náà mú oore ẹ ṣe dáadáa. Nọ́mbà mi 080601535. Mo ní jàlábí lèmi, mo bá yàn wò iṣẹ́ tí bá ti lò ó jìbìtì, mo gbọ́ gẹ́gẹ́ bí 419 kan pariwo mi gbọ́n ní bá ti lò ó jìbìtì ọlọ́fẹ́ bà mí jẹ́, àbọ̀fẹ́ lórúkọ mi lọ fi gbowó lọ́rọ̀ ẹnìkan, ọlọ́wọ́ di ọmọlẹ̀ ọ̀ ní bọ́m̀bẹ̀ pẹ̀lú òkútọ́ lọ́ba, torí pé kí ni ìṣe bíbí ò lè bá mi. Òrè mò ń ṣe yín ní sì máa ṣe torí àtúbọ̀tán mi àti àtúbọ̀tán ọmọ mi àti ìyàwó mi, torí kò sí ní níbẹ̀ láyé tí kì í lópin. Mo ń pa ọ́dà náà pè ní jálàbí. Tẹ̀lé mi sọ pé kò wọ́n mọ̀ tó mọ̀ jálàbí, bàbá ń jálàbí ẹ̀ à ń pa ọ́dà ni, a sì bẹ̀rù Ọlọ́run sí. Nọ́mbà 080615035, voice note ni o. WhatsApp call mi nìyẹn, òun náà mo fi sílẹ̀ yẹn. Tí n bá yìí tètè dá inú ẹ̀, mọ́ bínú sí mi. Lákọlákọ ni yín mọ̀ fún yín pẹ̀lú kòtò lọ́mọ ní kẹ́ ẹ mọ́re. Tí ẹ bá ti ń fún yẹn lókè lókè báyìí lọ́wọ́ àfúnni mọ́ ń gbé yín náà mọ́ jù sí wa wa. Ó dìgbà kan náà.